Tá a mọ̀ sí Jesus. Òun náà ni Ọlọ́run bá fi tírà Injil ló fi rán. Ànábì Isa ló wá wọ̀ tún lọ́wọ́ sí i. Onímọ̀ni à ń sọ̀rí ìlàlá yìí. Ta lẹni tí ó kún mi lọ́wọ́ tá a fi rí sí Ọlọ́run ọba jẹ́? Ta lẹni tí ó ràn mí lọ́wọ́ tí sí Ọlọ́run ọba yóò fi máa lọ síwájú? Ta lẹni tí ó ràn mí lọ́wọ́ tí n fi ní dọ̀lẹ́ níbi iṣẹ́ Ọlọ́run ọba? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wò ó níran. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò ó níran làwọn kan bá dìde kọ́lá lè hawari yùnà nahnu ansarullahi. Àwọn kan bẹ tá ń pè ní hawari yùn nínú àwọn ọmọlẹ́yìn Ànábì Ìsá. Àwọn yẹn ni wọ́n wá dìde náà ní àwa làárọ̀ sí Ọlọ́run ọba lọ́wọ́. Lẹ́ẹ̀kan náà tí wọ́n dìde ní kí Ọlọ́run ọba bá bẹ̀rẹ̀ sí ní máa wọnú ayé wọn. Gbogbo ẹ̀yin tẹ́ dìde lónìí, tẹ́ dìde wípé àrùn iṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ látara àfáwọn Dáúdà, ọba tí máa kún ni lọ́wọ́ yóò bá mi kún gbogbo yín lọ.
Amina.
Lásìkò emele fi emele àbíbọ̀ náà ti ń porúkọ rẹ̀. Àìmọ́ pè ní òjì àmọ́ bí n ti ń wí ẹ̀dápọ̀ ẹni bá máa ń pè kó bá mi wí emele fi emele àbíbọ̀ mi kíní kan sàn fi ele efele. Ẹ wọ́n sàn pè bákan àsìkò yẹn Tọ́já sí pé kò sí káàṣì.
No cash. Bẹ́ẹ̀ni, ẹ fún mi ní káàṣì.
Tí kálukú ẹ fún mi ní káàṣì, kò sí káàṣì. Mo fẹ́ lo káàṣì, kò sí káàṣì. Ẹ bá mi ṣe transfer, no network. Irú àsìkò yẹn lẹ́yìn wá dìde. Ọlọ́run ọba ọba ni mọ̀ yìí.
Amina.
Kálukú dákun kó máa sàmì. Gbogbo ń tẹ́ ẹ ti wá sí nínú ayé yín tẹ̀ rí tẹ́lẹ̀. Tẹ́tí ń lé tọ́wọ́ yín ò tí ì bà. Mo fi àṣẹ Àlùkùránì mo fi gba oore yẹn fún yín lónìí. Mo fi àṣẹ Àlùkùránì mo fi gba ìdẹ̀ra náà fún yín lónìí.
نظرت إلى السماء وقلت ربي.
Tí mo sì wo sánmà lónìí, mo mọ̀ pé kò sí agbára kan tó tẹ agbára Àlùkùránì, kò sí agbára kan tó tẹ agbára Ọlọ́run Ọba. Gbogbo tí ń ba kálukú jẹ́, tí ń ba kálukú lọ́kàn jẹ́, tí ń bà á nínú jẹ́, tẹ́ ẹ fi torí ẹ̀ débi lónìí pé mo wá fẹ́ dunnú, mo fẹ́ kórúkóyọ̀ sí oríire tọ́lọ́run Ọba ní kálífà wa Dáúdà ó dá lẹ́lẹ̀ lónìí.
أتيتك تائبا أرجو رضاك.
Ọlọ́run aláṣẹ Àlùkùránì yóò bá mi ṣèdùnnú sínú ayé yín.
أتيتك كاديا أرجو رضاك.
Èyí tí ń bẹ lọ́wọ́ yín nínú àwọn oore tọ́kàn yín ti balẹ̀ lé lórí, lóore ọmọ, lóore dúkìá, lóore àrísìkí, Ọlọ́wọ́ láṣẹ Àlùkùránì kò ní jó dìbàjẹ́ mọ́ yín lọ́wọ́.
أتيتك كاديا والقلب يبكي.
Gbogbo àwọn ipò tí wọ́n ń jẹ́ ipò gíga tí kálukú ń lé lásìkò yìí. La ilaha illallah.
وما لي في الورى إلا سواك.
Bàbá wa ìmọ̀ọ́mù ẹ̀gbọ́n tọkùnrin yẹn wí ni. Ó ní a máa ó ní wọ́n kówó kò lẹ̀. Wọ́n block internet àbí network. Ó ní ṣùgbọ́n a máa dìbò. Ẹ bá wí.
A máa dìbò.
Ó ní a máa dìbò. A máa wọlé. Kése gbogbo ẹni tí sọ̀rọ̀ ní ìṣe bẹ́ẹ̀. Èmi náà wí fún wa wípé ipò tí wọn náà fẹ́ dù nínú ayé, ipò náà yóò bọ̀ sí fún ọ lẹ́nu.
أنا العبد الفقير وأنت ربي. Al-Qur'ani yìí.
Kitabun la kal-kutubi, ẹ máa dàníyàn.
Tí ọ̀tọ́ kọjá bẹ́ẹ̀ ni tí ò sí tí àbí rẹ̀ láyé.
Wa sirrun la kal asrari.
Àṣírí ńlá l'Al-Qur'ani tí ò sásìrì bíi tiẹ̀ láyé.
Wa mu'jizatun la kal mu'jizati.
Àrísẹ́ màlá Al-Qur'ani tí ò sáré bí sẹ́ mà tó dàbí tiẹ̀ láyé.
Wa nurun la kal anwar.
Ìmọ̀lẹ̀ ńlá l'Al-Qur'ani tí ò sí mọ̀lẹ̀ tó dàbí tiẹ̀.
Ẹni allamahu sabaqa.
Gbogbo ẹni tọ́lọ́run bá ti fún ní má Al-Qur'ani, aṣíwájú ni ó máa jẹ́.
Wa man qala bihi haqqan.
Tí ó bá máa fa Al-Qur'ani sọ̀rọ̀, òdodo ni ó máa jáde lẹ́nu rẹ̀.
Wa man hakama bihi adala.
Tó bá fẹ́ máa fa Al-Qur'ani dájọ́, déédéé ni ó máa dá.
Tadhkuri al-kutuba sawabiqa indahu.
Gbogbo ọjọ́ tí wọ́n bá ti ń ka Al-Qur'ani sí ọ létí, má ṣe wá nǹkan míì má jẹ́ ká Al-Qur'ani ó tó ọ.
Tó bá ti ń náwó sálùkùránì tó ń fi ń dàníyàn lórí ìgbésí ayé rẹ̀, tọ́ka rẹ̀ ó máa balẹ̀ pé bẹ́ẹ̀ ni ó rí.
Náwó sálùkùránì kan sórí rẹ̀.
Tadhkuri al-kutuba sawabiqa indahu.
Al-Qur'ani láti fi ṣàdúrà fún ọ yìí, má tún wá nǹkan míì Àlùkùránì ọ̀hún gangan ló lẹ́tọ̀ọ́ tá a lè fi mú nǹkan jáde, bẹ́ẹ̀ sì la tún lè fi gbà nǹkan.
Agbára inú Àlùkùránì ṣe fi tọrọ nǹkan. Bàbá fẹ́ gbà nǹkan, bàbá sì fẹ́ bùnyàn ní nǹkan. Ipò tí Tinubu bọ́ sí lónìí, Àlùkùránì ló gbà á fún jẹ̀mọ́.
Àlùkùránì ní máa gbà nǹkan, bẹ́ẹ̀ sì ni Àlùkùránì náà ló tún lè fún yàn ní nǹkan.
Wàhùwà sọ́ọ̀lì hùn lìjẹ́mi máa fi ní.
Gbogbo nǹkan láyé tó bá wù kó fẹ́ máa wá lórí Àlùkùránì béèrè.
Ìnà àbá Al-Qur'an.
Nítorí Àlùkùránì tó wọ̀ yìí.
Yahdi lilladhi hiya aqwam.
Ó máa ń fẹ́ mi ọmọ náà ni ó máa ń fẹ́ dá mọ̀nà ni.
Wa yubashiru al-mu'minina alladhina ya'maluna as-salihat.
Bẹ́ẹ̀ni náà ṣe wọ́n sáfà Akọ́ládé pè yín yóò máa fún yín ní.
Anna lahum ajran kabira.
Bẹ́ẹ̀ sábà káyọ̀ máa ń dúró dè yín wájú Ọlọ́run.
Al-Qur'an.
Àlùkùránì yìí kọjá bẹ́ẹ̀.
Al-Qur'an.
Àlùkùránì yìí ọ̀ tí ẹ̀ gbọ́ lọ́wọ́ ọba tóbi dáadáa.
Akíní sálà pẹ̀lú kí ṣàmùsì wa ilá gàzàkì láìlì wa qur'an al-fajri.
Inna Qur'ana al-fajri kana mashhuda.
Ẹ wá nàka sí Kùránì yẹn, gbogbo àníyàn rẹ tó ti dà. Bá nàka sí kọ́ máa pé kí ló máa wí ní tiẹ̀ sá máa dà níyàn kọ́ máa sọ nǹkan fẹ́. Báwo kéwù?
Àwọn fẹ́ máa tọrọ gbogbo tó o fẹ́ fẹ́ sálùkùránì kọ́ ọ máa pé gbogbo.
Pé ilé ayé ẹni mọ̀ ọ́, wọ́n ohun tí ó tún ṣe.
Bí Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi táyé mi ṣe.
Bí Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi táyé mi ṣe.
Fi Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi tún sẹ́ mi ṣe.
Bí Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi táyà mi ṣe.
Bí Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi tọ́kàn mi ṣe.
Bí Kùránì bá mi táyé mi ṣe.
Ayé mi máa ń wo ohun tí ó tún ṣe.
Bí Kùránì bá mi
táyé mi ṣe. Báwo bá kà sí sàrà rẹ̀?
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.